Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tó fi jẹ́ kí n wá ṣe kínní òun ni pé kẹ́yìn obìnrin má máa kúkú gífà, kẹ́ má máa para yín dànù. Wọ́n gbé voice note kan wá fún mi. Obìnrin yẹn, bóyá ó lọ ṣe tummy tuck àbó lọ ṣe kinní kan nítorí pé ọkọ ẹ̀ ò kí ń súnmọ́ mọ́. Ṣe rí ẹ̀yin obìnrin àti ẹ̀yin èèyàn, ọ̀ǹtí tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ́ okó máa, òbò kan máa ń rẹ okó, okó máa tó máa ń rẹ okó lórí òbò kan, ẹ mọ̀ wípé o ò bá lọ ṣe tummy tuck, kó ṣe òbò tuck, kó ṣe fùrọ̀ tuck, kó ṣe ọmú tuck, kó ṣe ìfun tuck, the only tuck tó lè ṣe tó lè jẹ́ kí okó ọkọ tó bá tí òbò ẹ bá ti pa okó, tí ò bá ti ṣiṣẹ́ mọ́ ní okó ọkọ ẹ, the only tuck tó lè ṣe tó lè jẹ́ kí okó ọkọ kó ṣiṣẹ́ padà ní brain tuck. Ṣèbí tummy tuck ni ẹ lọ ṣe brain tuck débi wípé wọ́n á format ọpọlọ orí ọkọ, wọ́n á kó ọpọlọ ẹ̀ kúrò, wọ́n á replace ẹ̀ with ọpọlọ tó máa máa sọ fún pé bóyá Ṣadé nìwọ obìnrin yẹn ń jẹ́ o, tẹ̀tí marry for years. So ọpọlọ tó máa format, tó máa replace ọpọlọ ẹ̀ pẹ̀lú, á máa rí ẹ bí bílíkì. So anytime tó bá ti ń rí ẹ, kò ní rí ẹ bí Ṣadé, á máa rí ẹ bí bílíkì. The moment tí ọpọlọ ẹ bá ti ń rí ẹ bí bílíkì, òbò ẹ náà á máa jẹ́ òbò bílíkì, òbò ẹ ò ní dàbí òbò Ṣadé. The moment tí o láìsí yẹn, tó bá ti fẹ́ ọkọ for years, tí familiarity yẹn ti wà, tí òbò yẹn ti, tí òbò ẹ ti ṣá lójú okó, ọkùnrin ò ní jẹ̀díjẹ̀dí, òbò ló pa okó ẹ̀, kò òbò yẹn ti sú ní. Ẹ̀yin tẹ ìwọ obìnrin tó gbé kinní wá fún mi, tó bá yẹ pé o máa kú bó ṣe máa kúkú gífà nìyẹn, o ò bá lọ rán fùrọ̀ ẹ, kó o rán pọ̀, kó o di papọ̀ mọ́ ojú òbò ẹ, kó o wá mú òbò ẹ, kó o ṣojú tó máa wà níbẹ̀, kó má ju sóró báyìí lọ, kó máa force okó, kó máa grip okó ọkọ. The moment tí ọkọ ẹ bá sì ń rí ẹ bí Ṣadé, tó bá jẹ́ pé Ṣadé lórúkọ ẹ, tó sì ń rí ẹ bí ìyàwó ẹ, pé ìwọ ni ìyàwó ẹ tó ti pẹ́ tó ti wà nínú ilé ẹ, the same way lókó ẹ fi máa ṣiṣẹ́. Ó lè wá lọ wá òbò gbayawu níta, òbò tẹ́ pé máa rí gbayawu báyìí, okó ẹ máa stand báyìí ni. Bẹ̀ṣẹ̀ orí òbò tiẹ̀ tó lọ format, tó lọ tuck yẹn, tó lọ format, tó surgery, tó ṣe gbogbo ẹ̀ yẹn, tó kó ẹ̀ bá wọlé, kò ní ṣiṣẹ́ torí pé ó ti sú. The only thing tó lè format lórí ẹ ní ọ̀dọ̀ tó lè format ó ní ọpọlọ kọ, tó jẹ́ pé anytime tó bá ti fẹ́ dú ẹ nígbà tó kó ẹ bá tí òbò ẹ bá ti sú, kó má máa rí ẹ bí orúkọ ẹ, kó má máa rí ẹ kó ẹ pé Ṣadé ló ń jẹ́ bò, ọpọlọ àti ojú ẹ á máa rí Tóyìn. So kò ní rí òbò Ṣadé, òbò Tóyìn, bó tiẹ̀ jẹ́ pé ó bù ẹni, ṣùgbọ́n ẹ ti format ọpọ ẹ lẹ̀, ẹ ti tuck ọpọlọ ẹ, so òbò Tóyìn ló máa máa rí, kò ní rí Ṣadé mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kí lọ ṣe surgery, tummy tuck, òbò tuck, fùrọ̀ tuck, ẹ̀pọ̀n ọmú tuck, at the end of the day ẹ ó kó pàpà ní tuck sínú òbò yín. Mo dẹ̀ máa ń sọ fún yín pé ẹ̀yin obìnrin, obìnrin tó bá ti ń grip ọkọ ẹ̀ pé má wò ta, tí kò bá ti ṣe lójú ẹ, tí ò gbé wálé ẹ, jẹ́ kó lọ ní nǹkan tó máa fi sínú archive ẹ̀ tó máa lè fi dú ẹ nígbà tí ilé bá dá, tí òbú ẹ ò bá ṣiṣẹ́ mọ́. Voice note yẹn mo rí tóbìnrin yẹn lòun lọ ṣe tummy tuck, tó ń sọ pé ẹ lọ ṣe jẹ̀díjẹ̀dí ni, what time kò lọ rí doctor. Jẹ̀díjẹ̀dí ò ṣe ọkọ ẹ̀, òbú ẹ ló ti táyà fún. Tummy tuck tó lọ ṣe yẹn kò help ẹ̀. Ọkùnrin yẹn ní òun ò rán iṣẹ́, ó sọ nínú voice, ó lóun ò rán iṣẹ́, tó wáyé pé ó máa kú bẹ́ẹ̀, bó ṣe máa kú nìyẹn. The same ọkùnrin tó pa òbú ẹ tì for years, jẹ́ kó lọ síta, bóyá kò ní tàkòtó bí ìgbà táwọn ogun ọ̀run bá ń ṣeré. Jẹ́ kó lọ síta, bóyá kò ní dáńsíá bí ìgbà tó fẹ́ wọlé ológo. Bẹ́ẹ̀ tó bá wù ìwọ ìyàwó ilé tó ti pẹ́ nínú ilé ọkọ, tí okó ti bẹ̀rẹ̀ sí ní rẹ̀wẹ̀sì lórí òbò ẹ, lọ ṣe tummy tuck, kó ṣe fùrọ̀ tuck, kó ṣe òbò tuck, kó ṣe ọyàn tuck, kó ṣe ọmú tuck, kó ṣe ìfun tuck, kó ṣe gbogbo ẹ̀ tuck. Tí òbò ẹ bá, tí okó bá máa wọlé, kò ní tuck ni. Á dẹ̀ lọ bá òbò tí wọn ò tuck nǹkan kan torí gbayawu, á dẹ̀ fẹ́ wọlé báyìí pẹ̀lú bó ṣe rí gbayawu yẹn, á dúró báyìí. Àṣẹ Ọlọ́run ni, kò sí nǹkan téèyàn lè ṣe, kò sí, nature ni, kò sí nǹkan téèyàn lè ṣe. Àwọn ọmọ tó máa ń wà autistic yẹn, tó bá ti nígbà míì tó bá gbé wọn lọ síbì kan, tó bá yẹ pé ibi tó ti wà used to, kò sí bó ṣe lè gbé wọn lọ níjọ́ yẹn, wọ́n máa kick off ni. But ibi tó bá fẹ́ lọ, tó bá gbé wọn lọ síbẹ̀, wọ́n máa gentle, wọn níbẹ̀ fa wàhálà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ oko ṣe rí. Ṣorí wọn tó bá ti mú ọkọ ẹ tó ti ń gàgé pé àfẹ́mi àfẹ́mi, Ó máa padà jìyà ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń go through nǹkan tí mò ń sọ ẹ̀, wọn ò lè sọ síta. Kò easy láti sọ síta pé wá ìyàwó mi, mi ò máa mọ bó ṣe ń ṣe mí, jẹ̀díjẹ̀dí ò ṣe mí, ò bu ẹni tí bá ti róbù ẹ, okó mi ò lè nì, àmọ́ tí bá lọ́ta mò ń takò tó okó bú ẹ ò lè kó ọkọ bú ẹ ò lè kó mi mọ́ níwọ̀n ní lè sọ. Àwọn á máa yí mọ́ yín lọ́wọ́, á máa mú ọ̀pá ẹ̀yìn, wọ́n á mọ̀ ọ̀pá ẹ̀yìn títí títí tí ìwọ náà tọ́ọ̀kì òbò tọ́ọ̀kì gbogbo ẹ̀ kò ní dìde. Àwọn tí ò kì í sábà ṣẹlẹ̀ sí làwọn tó ti dàgbà, tó ti ná gbára lágboro. Ó dẹ̀ ń fẹ́ ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n ó wu wọn kí wọ́n jẹran pẹ́ lẹ́nu, òun fọ́nà fún wọn ní ò jẹ́. Ó wù wọ́n kí wọ́n dóbò tuntun, ṣùgbọ́n ó ti rẹ ìjà wọn, ipò wọn ti já wálé, oko wọn ti ń kéré, bóyá mi ti ní prostate cancer, wọ́n ti yọ nǹkan tó ń lé oko kúrò lára ẹ̀. Bọ́ yàtọ̀ sí yẹn, mò ń sọ fún wọn obìnrin tí mo gbọ́ voice note yẹn, ọkọ ẹ̀ ò ṣẹ́ o, òbu ẹni ò lè kó mọ́, ò dẹ̀ ṣẹ́, kò lè help ẹ̀. Science ní nature ni. Má wulẹ̀ lọ tuck nǹkan kan torí o ti lọ tuck mú inú, má lọ tuck òbò bóyá ó bu ẹ̀fẹ̀, má lọ tuck ọmú, má lọ tuck fùrọ̀. Ó mọ nǹkan tó má lọ tuck, lọ tuck brain ọkọ ẹ̀, tó jẹ́ pé láti ìgbà yìí lọ, tó bá ti ń rí ẹ, kò ní rí ẹ bí Ìyábọ̀ mọ́, á máa rí ẹ bí Múlíká. So á máa wò ó pé òbò tuntun, òbò Múlíká, Múlíká lòun ń dó, òun ò dó Ìyábọ̀. The moment tó bá sì ń rí pé ẹ Ìyábọ̀ lòun dó, tó dẹ̀ jẹ́ ìyàwó ilé ẹ̀, tó dẹ̀ epo ti pa okó ẹ̀, lọ ṣe heavenly talk, okó yẹn ò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. So ẹ̀yin tẹ́ ń gag ọkọ yín, ẹ máa gag ẹ̀ dáadáa, ń gbò bá yá, òbó yín ló máa dà pàtì. Ní tó o bá ti rí, má yọjú sí, jẹ́ kó jẹ́ kọ́kọ́ ṣe nǹkan tó máa fi ní reservation nínú reservoir ẹ̀, tó máa fi ní archive tó máa mú jáde nígbà tí ò bá. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí ọkọ wọn ní archive lórí òbò tó ń dó ló ń assist wọn, tó sì fi ń dóyàwó wọn. Ìyàwó àròbí òun ló ń bọ́ra lóko lè. Irọ́ ni, òbò ẹ̀ ò lè kó mọ́. Kò ṣe tuck tó ṣe, kò ṣe fùrọ̀ àbí tummy tuck, kò ṣe ọmú ńlá. Ọmú ńlá yẹn gan, nígbà tó bá yá gá, máa dàbí pàǹdọ̀rọ̀ níwájú ọkọ ni. Ọmú ńlá tó rò pé ọmú ṣìkìṣìkì yẹn, á máa wò bí problem, bí pàǹdọ̀rọ̀ tí ò bá ní nǹkan kan lórí tó máa fi dó ẹ. Ó dàbọ̀.